Ahmed parọ́ fúnjọba ló bá rẹ́wọ̀n he. Iwájú ilé-ẹjọ́ gíga kan nípìnlẹ̀ Kaduna, onídàájọ́ Darius Khobo ni wọ́n wọ́ Ọ̀gbẹ́ni Misbah Ahmed lọ. Ẹ̀sùn tí wọ́n fi kàn án ni pé ó parọ́ bàǹtàbanta kan fáwọn òṣìṣẹ́ àjọ tó ń gbógun ti ìwà ìbàjẹ́ àti ṣíṣe owó ìlú mọ̀kùmọ̀kù lórílẹ̀‐èdè yìí, Economic and Financial Crimes Commission, EFCC. Aláròye gbọ́ pé lóṣù kẹfà ọdún 2023 yìí ni Ahmed parọ́ fáwọn òṣìṣẹ́ àjọ náà pé àwọn oníṣẹ́ ibi kan lọ́ọ́ tọ́jú owó dọ́là, ìyẹn owó ilẹ̀ òkèèrè kan pamọ́ sínú ọ̀kan lára àwọn fúláàtì tó wà ní Federal Housing Low Cost tó wà lágbègbè Tudun-Wada nípìnlẹ̀ Zamfara. Èyí ló mú káwọn òṣìṣẹ́ àjọ náà dà gìrìgìrì lọ síbẹ̀, ṣùgbọ́n tí wọn kò rí ohun tó jọ owó kankan níbẹ̀. Lẹ́yìn ìwádìí wọn ni wọ́n tóó mọ̀ pé irọ́ funfun báláú ni Ahmed wàá pa fáwọn. Ọlọ́pàá olùpẹ̀jọ́ KS Ogunlade tó fojú Ahmed balẹ̀-ẹjọ́ fẹ̀sùn méjì kàn án. Ẹ̀sùn àkọ́kọ́ ni pé Ahmed wàá parọ́ fáwọn òṣìṣẹ́ àjọ ọ̀hún. Ẹ̀sùn kejì ni pé ó ṣì wọ́n lọ́nà lẹ́nu iṣẹ́ wọn. Gbogbo ẹ̀sùn ọ̀hún ni wọ́n sọ pé ó tako òfin àjọ náà àti òfin orílẹ̀-èdè yìí. Lẹ́yìn tí wọ́n ka àwọn ẹ̀sùn náà sí lẹ́sẹ̀ tán ni Ahmed ní òun ò jẹ̀bi. Adájọ́ Kobo sọ pé kí olùjẹ́jọ́ náà lọ́ọ́ sẹ́wọ̀n ọdún kan péré tàbí kó san 100,000 náírà, 100,000, gẹ́gẹ́ bí owó ìtanràn fóun tó ṣe. Adéwálé Adéoyè ló ṣàkójọ ìròyìn yìí fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online. Faith Adébọlá ló kà á sétígbọ̀ọ́ yín.